Adé bí àti ń dé, Duchess of Paris, ìṣẹ̀ṣe làgbà, Adé.
Eriwo yà, eriwo yà, eriwo yà. Àyàgbó àyàtọ́, ọmọ eriwo ti pé. A kú ọ̀sẹ̀ Ifá lénìí, kí ọ̀sẹ̀ yìí kó jẹ́ ọ̀sẹ̀ ire gbogbo fún gbogbo wa o. Kífá ó bá ní ṣe o, kí Olódùmarè kí ó bá ní ṣe é, kí àwọn tí wọ́n ṣe ilé ayé kù kí wọ́n wá bá ní ṣe é. Ọ̀sá méjì máa lù gbúdú, ọ̀sá méjì máa lù gbàdà. Adífá fún Ọlákìítán, ọmọ arìnà rere kò ṣà. Ẹbọ rere gbogbo làwọn ní ó máa mú ṣe. Ó sì gbẹ́bọ ńbẹ, ó rúbọ, ó gbẹ́rù, ó tẹ́rù, ó yà wá ó Ifá. Ifá yin Elédùmarè ọba Ọlọ́run. Ǹjẹ́ ire ajé ń bọ́lá kì í tán relé o. Ọ̀sá méjì máa lù gbúdú, ọ̀sá méjì máa lù gbàdà. Ire ọmọ ń bọ́lá kì í tán relé o. Ọ̀sá méjì máa lù gbúdú, ọ̀sá méjì máa lù gbàdà. Ire gbogbo ń bọ́lá kì í tán relé o. Ọ̀sá méjì máa lù gbúdú, ọ̀sá méjì máa lù gbàdà. Lágbára lọ́wọ́ Ifá, lágbára lọ́wọ́ Elédùmarè, ọwọ́ wa yóò tẹ̀rẹ̀ o. By the empowerment of Olódùmarè and the support of Ifa and all the Orishas, Ifa would ensure that wherever we go to, we meet goodness, we meet peace, we meet rewards, great rewards, positive rewards, we meet all answers to our prayers. We meet goodness wherever we go. We experience bliss, we experience positivity, we experience elevation. Àtèmi àtẹ̀yin, bá ṣe ń jáde, á máa rìnà kóre o. Bá ṣe ń wọlé, á máa délé báre o. Ire wa yóò tẹ̀ wá lọ́wọ́ o. Ayọ̀ wa kò ní sí wa o. Tẹbítẹbí, tìrantìran. Ẹ̀là bọrú, ẹ̀là bọyè, ẹ̀là bọyè bọ ṣíṣẹ, ogbó, atọ́, àsúre ìwòrìwòfún.
Adé bí àti ń dé, Duchess of Paris, ìṣẹ̀ṣe làgbà,